Shadows of love. Slimzy Mike. Òjijì ìfẹ́. Say me I'ma sing song go I. If you go do, let me know. Let me know, let me know. You love me, let me know. Oh, okay, let me know. If you go there, eh, eh, let me know. Oh, oh. Let me know, let me know. And if you no go there, let me know. Oh, okay, let me know. Òjijì ìfẹ́ lèyí o, lèyí o, lèyí o. Òjijì. She say she no love for me, kò fẹ́ ṣe tèmi, kò fẹ́ ṣe tèmi. Ẹyẹ mẹ́ta tó lò.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, kí ni ká fà yín?
Mo ṣe wà okay for now. Tí n bá ti ṣetán, máa pè.
All right, ma.
Kí ló ṣàkín tí ò lè gbé call báyìí fún? Olódẹ̀ ní ká pàdé ní báńbí báyìí náà bí. Ṣé kò tí wá wojú fóònù ẹ̀ látàárọ̀ ni? Ó tún gbogbo miss call mi tó ti wà lórí fóònù.
Yes, ma. Management ò fi àyè gba k'anybody kọ́ jókòó láì ṣe pé order fún kankan. So tọ́wọ́ mi fi wá bá yín lẹ́ẹ̀kan pé kí ni kí n offer yín.
Actually, mo ń dúró de èèyàn kan ni. So ẹni mo fẹ́ kó dé kó tó di pé a máa jọ order fún nǹkan tá a fẹ́ mú papọ̀. Ẹ fún mi bí 5 minutes.
All right, ma.
Switched off. Àbí kí ni bẹ́ẹ̀? Ah, Akin ti pa fóònù.
Ẹni a ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu, igi àbá fẹ̀yìntì, ó ti digi àgékù. You give me joy, you give me love, but all na fake love.
Hi.
Akin.
I thought I'm seeing love, but it's just a shadow.
Akin.
Just a shadow. I give you all my trust. I'm about to lose it all. Òjijì ìfẹ́ lèyí o, lèyí o.
What? Who is she?
Òjijì ìfẹ́.
The cousin.
Lèyí o, lèyí o.
Sister mi. Sister mi. Ẹ ṣe ń sunkún náà. Kí ni nǹkan tó tún kù tó fẹ́ kí n ṣe fún ọ? Sister mi. Ẹ wò ó. Obìnrin tó bá torí ọkùnrin kan kú, gbogbo ẹgbẹ̀rún ọkùnrin ló máa kọjá lórí sàárè. Èmi ti mọ̀ pé nǹkan kiri lọ́ọ̀bù mi. Àmọ́ tí bá sọ fún yín ẹ̀mí gbọ́. Ẹ wò ó, àmọ́ wọ́n ti tẹ̀lé fún yín wípé ẹ move on pẹ̀lú life yín. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe ohun tó dáa. Sister mi, ẹ má sunkún mọ́. Ọlọ́run á ṣe ohun tó dáa fún yín. Ohun tó máa bá yín kalẹ̀, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ má sunkún mọ́.
Sister mi, ó ti tó, ẹ má sunkún mọ́.
Good afternoon, sir.
Good afternoon.
Sir, here is the file requested.
Okay. What's this? Will you stop this? O dress wá sínú ọ́fíìsì mi báyìí láti wá seduce mi.
I'm sorry, sir.
You are sorry?
Yes, sir.
Jẹ́ kí n sọ ọ̀rọ̀ fún ẹ. Next time, tó bá tún dress wá bá mi ní ọ́fíìsì báyìí, gbàdúgbàdù àgbèrò àgbà lọ́wọ́ lọ́wọ́ rẹ̀.
Yes, sir.
Get out! What's this for God's sake?
Dúpẹ́, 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 kí ló ń ṣe mọ́ pé látẹ̀kùn ọ̀dà mi náà?
Ọ̀gá ni ọ̀gá embarrass mi lọ́fíìsì lórí ìgbà tí mo lọ bá wọn. Ṣé mi ìdá tó lọ́mọbìnrin? Jọ ń torí Ọlọ́run wò mí. Pẹ̀lú gbogbo body language tí mò ń give ọ̀gá, still na ọ̀gá wọ̀ side. Ọ̀gá embarrass mi gan. Wọ́n sọ̀rọ̀ sí gan bẹ́ẹ̀ ni pé mi ò tẹ̀ já mọ́ kankan.
Dúpẹ́, ṣó wà okay? Yes, ṣó wà alright? Ọ̀gá wo bí tó wà? Ṣé ìyẹn ló bá wá sínú ọ́fíìsì níbí báyìí? Ìwọ nìkan lobìnrin tó wà níbí báyìí àbí? Ló wá sọ fún ọ̀gá wo tó wà? Wàhálà àti ẹnu yẹn. Head of operation kí n bẹ̀rẹ̀ bó ṣe ti submit file Mr. Rawat mo fẹ́ sọ pé
Fáìlì yẹn náà ni mo lọ gbé fún wọn tó fi embarrass.
Fáìlì wọn ni mo gbé fún wọn tó fi embarrass mi. Wàhálà àti ẹnu yẹn, oníkálukú pẹ̀lú títí. Sir, nǹkan tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ sọ ni wípé production wa pọ̀ ju àwọn workers wa. That's why ta máa ń delay láti supply àwọn demands wa. Mo wá wò pé tá bá lè employ sínú factory, ìlọsíwájú máa bá iléeṣẹ́ wa.
All right, Oshegun. Any other person?
Sir, èmi ò bá ní kẹ́ ká get more machines.
Ah, why?
So that àwọn supply wa á lè meet up pẹ̀lú demand àwọn customers.
Ìwọ tún ní kara machine. How does that work?
No, it's okay, it's okay. Ẹ mọ̀ ìdí tí mo ṣe wá rí yín lẹ́yìn tó lè dá náà ni ṣó yẹ ń sìn. Ṣé gbogbo complaint ten lodge fún mi, màá sọ fún ọ̀gá, màá kò ṣe sí i. Ojúbọ, see you later.
You're welcome, Mr. Osinbajo. Thank you. Please meet Mr. Kumi Ajibade. He is the head of operation here in my company. Mr. Kumi, so I invited Mr. Osinbajo here for you to show him some secrets about our company, so that JTH products can be of high quality in Cairo. So, Mr. Kumi, you can take him to your office to discuss more about how.
Thank you very much.
Good morning. Good morning to you, ma. Ẹ jọ̀ọ́, mo rí vacancy níta ni, and I'm here to apply for the post.
We'll get back to you.
Okay. Thank you very much.
I have gone through your CV and I'm really impressed.
Thank you, sir.
Oh my God. You have to drop this thing. Learn how to get close to me. Ṣé wọn jẹ́ ká máa bára wa sọ̀rọ̀ bí ẹgbẹ́? Listen, the only way you can get this job, let me tell you the secret, is if you agree to be my girlfriend. The job is yours.
Excuse me, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. Ẹ jọ̀ọ́, mo really need iṣẹ́ and I can't wait to have it.
Oh my God, the job is already yours.
I will know how to convince my boss. I will go to him now, talk to him, and I can assure you, if you are ready to play balls, miracle will happen. You ready? I'm ready.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, the only post tó ṣí sílẹ̀ fún mi ní company yẹn, òun ni sales executive. Àmọ́ bí post yẹn bó ṣe wá dáa tó, ó ní condition náà.
Condition? What condition?
Ẹ ṣe bẹ́ẹ̀ là ń bẹ̀. Ìṣe ni head of operations. Ìṣe ló fún mi ní condition pé kóun tó lè fún mi níṣẹ́ yẹn, àfi kí n kọ́kọ́ bá òun ní àjọṣepọ̀. Bẹ́ẹ̀ ni, pé tí mi bá ti lè fara mi lẹ̀, èmi ò lè ríṣẹ́ yẹn gbà. And nǹkan tó bẹ̀rẹ̀ ń bà mí lẹ́rù ni pé fine, tí mo bá sọ pé kí n fún ní whatever tó bá lóun fẹ́ nísìn, ṣé kò ń ṣe pé tí mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán, iṣẹ́ ló máa demand fún ní gbogbo ìgbà?
Ọ̀rẹ́ mi fọ́nbù mi. Kí ló wà ń bẹ̀? Mi ò ní nǹkan tó wà ń bẹ̀ rárá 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 ni. Ṣé o mọ̀ wípé ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là, ó máa sáré kú ni mẹ́, àti pé ìwọ rí iṣẹ́ tó yẹ kí inú ẹ̀ máa dùn. Àti ọmọ bí ó máa lead sí marriage mẹ́.
Ó lè padà lead sí marriage. Over 3 years now that graduate from university. So what are you waiting for? Tí wọ́n pè mí Doyin ni Nàìjíríà. Ọlọ́run ọba mi ò ní sọ fún ẹ̀dá àlàyé kankan kí n tó ṣe. Màá ti ṣe tán kí n tó wá sọ fún yín. Jọ díẹ̀ opportunity tí ò bá fi lọ ẹ̀ gan jọ. Ṣó ti gbọ́?
Gbogbo nǹkan tẹ́ ń sọ yé mi bọ̀ sí.
But what?
Big sis, àmọ́ wọ́n ti tèmi fún yín ni wípé wọn ò bẹ̀yẹ kẹ́ni kankan ṣe pẹ̀lú bọ̀bọ́ ẹ̀, nítorí pé iṣẹ́ tó bá máa jẹ́ tí kò ní kọjá yín. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ ní feelings fún ẹ, ẹ̀ dẹ̀ mọ nǹkan tó ń pè é. Tíṣẹ́ ìbá jẹ́ ti yín, Ọlọ́run máa jẹ́ kó bọ́ sí i. Ẹ ní láti calm down, big sis, kẹ́ ẹ fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run.
I know that I can always count on. Àmọ́ ó máa ṣe ìjọ but ibi ń pa mí kí nǹkan tó sọ.
Àmì mi náà ṣe wọlé dé.
Man, home sweet home.
Home sweet home, Dad. You're welcome back home, Dad. Welcome back home, Dad. You're welcome, Dad.
Ṣé wàá òkè?
Well, okay, Dad.
Èmi náà rí rẹ̀. Ẹ my dear, èmi fẹ́ máa lọ sókè.
Ọbẹ̀ lókè.
All right. Yeah.
Good morning, sir.
Oh, good morning, Kule. Please have your seat.
Thank you, sir. Sir, after series of rigorous interview of various applicants, I think we have found someone who can fill the vacant positions of the company's sales executive, sir.
Really?
Yes, sir.
And are you sure the person you're talking about will be capable for the position of the sales executive of this company?
I am very, very sure, sir. Very, very. Look at it. I'm very sure.
Okay.
Yes, sir.
All right. I will go through it and get back to you.
All right, sir.
Hey, Kule.
Sir?
Ǹjẹ́ o mọ̀ bóyá secretary yẹn ti parí quotation tó ń sọ pé táyọ̀?
I am not really sure, sir. But I will check with her when I'm going now, sir.
Oh, that's very good.
All right, sir. I'll get back to you, sir.
Please do. Oh, thank you very
Thank you very much. All right.
Darling,
Yes, there.
kí ló ṣe fóònù ẹ?
Fóònù mi. Kò sí nǹkan tó ṣe fóònù mi.
Ó ní sọ pé àwọn files tí Optimum whatever kan ti gbé wá.
Yeah. How are you, sir?
I'm fine, Dad. Mo sure wípé ẹ ti relax enough and you are fit to resume back to the office as the MD and the chairman of the company.
How sure are you?
I'm very sure that it's your company. And in fact, Tí n bá ní tán yìí, iṣẹ́ lẹ̀ ń ṣe o. Àdáàdì iṣẹ́ lẹ̀ ń ṣe. Ẹ bá wo àwọn nǹkan tí mo ṣe sílẹ̀ ní àwọn record, mo yẹ ká prove ẹ̀ pé well done, sir.
Ìwọ ò mọ̀ wípé gbogbo bí ìwọ ṣe ń ṣe lèmi náà mọ̀ lábẹ́lẹ̀. So tó bá dé kò tẹ̀mí lọ́rùn, wà á ti máa gbọ́ fèrèfèrè tẹ́lẹ̀ before now.
Èmi pẹ̀lú bàbá ẹ̀ ti sọ̀rọ̀ that you should remain on that seat. Remain, take the chair permanently. The chairman, managing director. Ọkọ mi ní rest. Ó gbọ́?
Mom, you don't mean it? You mom.
Ara, òun ló ti gbọ́ yẹn náà. God bless you. Trust you, son.
Dìde, dìde, dìde.
I really appreciate effort yín.
I know you will do it.
I will do well, Mom. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ dájú náà. Mọ́mí, mo fi ń dá yín lójú wípé mi ò ní betray trust tẹ́yìn àti dájú ní sí mi.
Ọlọ́run á kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́.
Mọ́mí ooo.
Ẹ pẹ́ láyé.
Àmín.
Mọ́mí ooo. Ẹ jẹ́
What happens to that? What happens to that?
God bless you, ma. God bless you.
Wow.
Yes, ma.
Congratulations.
Congratulations.
Yeah. Gbogbo wọ́n tẹ́sí pátápátá ni mo gbọ́.
I trust you.
This calls for celebration. I must celebrate it.
Ṣebí wọ ni.
Attire. I need chill wine. I must celebrate.
All right. All right. Wine to chill.
Èmi ò mú wine. So èmi á join mọ́ mi, máa jẹ fruit.
All right. Okay.
Yeah. Before that.
Thank you.
Daddy, daddy.
Because favorite that done.
Yeah.
Wúrà! Wúrà!
Big sis.
Ìjọba mi Gẹ̀ẹ́sì omi mo fẹ́ mu.
All right, ma. Sis. Báwo dé yín?
Ẹ ṣé mo wá má rẹ̀.
Big sis. Èyí lọ́jọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ yín níbi iṣẹ́ yín ní báwo ló ṣe lọ?
Oh! Sit down, let me gist you. Àbúrò mi, tó bá rí bí everybody ṣe ń treat me, àfi bí queen, wẹ́dọ̀ ma, wẹ́kọ̀ ma, wẹ́dọ̀ ma, mo ní èmi náà. Ah, inú mi kàn ń dùn, inú mi kàn ń dùn, inú mi kàn. Tó bá rí ọ́fíìsì mi, oh my God, so beautiful. Ah, tó bá rí gbogbo settings yẹn, mo kàn wò nígbà, ṣé mi náà ni mo máa ṣiṣẹ́ nínú bíbá yìí? Oh, no, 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 no.
A jẹ́ pé ìbẹ̀rù títí ní ayé nílẹ̀.
Ah, kò ń ṣèbẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé tèmi nìkan. Ìbẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé àwọn méjèèjì. Ọlọ́run ti dá wa lọ́lá.
Hey,
Kí ni?
what's that? Hey, sister.
Ṣe ọmọ yẹn wọ́n ti tẹ̀ síbẹ̀. Kọjá lọ jọ lọ.
Mọ́mí, ààrẹ wí lọ́sàn-án.
Ah, well, mo kọjá ní àdúgbò ni mo ní kí n ṣe láìsí mi nínú ọ́fíìsì. Báwo ni ṣe? Ẹ, lest I forget, Adéyẹlẹ. Mo rí sisi kan. She's a little bit fair in complexion. Ẹ ó fine díẹ̀ báyìí náà. But bóyá nǹkan tó attract me sí, the way she greeted me, came in with a little, so you can't say. It's a new face here. Ó dàbí pé ó ti gba àwọn new staff, àbí?
Bẹ́ẹ̀ ni, mo employ àwọn new staff.
Kí ni orúkọ sísí yẹn?
Actually, mi ò tí meet any of those staff tí wọ́n employ.
No, that's not good enough. Báwo ló ṣe máa gba àwọn òṣìṣẹ́ tó lè tí mi tán? Ó ní pé o ò tí ì ní opportunity àti address àwọn òṣìṣẹ́ yìí.
Kò ṣe bẹ́ẹ̀ mọ́, you know, this business of the thing, and I'm travel lọ, lọ attend àwọn customer ní abroad, wọ́n padà sí ìgbà àwọn customers yìí most times lọ́wọ́ máa sọ wípé MD gbọ̀ngàn làwọn fẹ́ bá sọ̀rọ̀.
I understand, but even at that, ó yẹ kó ti rí wọn, kó ti bá wọn sọ̀rọ̀. Tó bá ní iṣẹ́ yìí tedious and it's demanding, mi ní sọ pé òun parọ́. Bí bàbá ẹ̀ náà ṣe fẹ́ sẹ́ nìyẹn. And ó jẹ́ kí n rántí ìgbà tó wà ní age náà báyìí. He was a workaholic. He still is though. Ìwọ náà mọ̀.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Tí bá ṣe pé àgbà tó ti ń dé sí and then health challenges, ọkọ mi akíkanjú kò dẹ̀ kí ṣọlẹ̀ kò dẹ̀ tí mo bàtà ẹ̀ náà so máa bá ṣẹ́ níṣẹ́.
Ẹ ṣe mọ́mí and gbogbo nǹkan tẹ̀ sọ wà interesting about like daddy. And also, àbájọ tí everybody in the family máa tó ń sọ wípé my mother is beautiful, sweet and sharp, just like Ọ̀rẹ́olúwa.
Thank you.
And very lastly, ma'am, I'll try láti call staff meeting so that I lè meet àwọn new staff one by one.
Oh, important. Very, very important.
Mo ṣe ní kí n sáré yọjú sí ní ọ́fíìsì kí n tó bá lọ ní kí lọ drop proposal.
Ọ̀gá ò gbọ́dọ̀ mọ̀ kó ṣe wà ní premises yìí, ṣé o ṣá?
Ah, oh yes, oh yes. Ẹ jẹ́ kí n ṣe wá.
But wait a minute. I'm looking at something. Kí ló dé tà kó lọ jẹ lọ́rùn ṣùgbọ́n that will keep you in a good shape fún òun tó fẹ́ lọ sọ létí.
Ah, no sir, ẹ má jẹ́ kí n ṣe yẹn.
Ṣé o mọ̀ pé èmi àti a ní nǹkan kan, a ní nǹkan tó pọ̀ láti sọ nípa méjèèjì. You get it?
Okay, no problem, sir. Okay. Okay.
Where's Kunle?
He went for lunch, sir.
Okay. Sales executive.
Wọ́n ní pé àwọn fẹ́ lọ submit proposal wa sí Adéyanjú and Co.
Okay. See, head of operation about today. So I call in the office.
Mo ti gbọ́, sir.
All right.
Ademide!
Akin!
My goodness! Oh! Good to see you, man.
Long time.
Ah! Irọ́ ni o.
Just look at you.
Ah!
You are now a big boy.
Oh, funny gan. Ìwọ kọ́ ìwọ náà ti yàtọ̀ gan mẹ́rin. Ó ti pẹ́ gan, school days.
And tí bá ṣe mistake, ó ti ń lọ sí bí 15 years ago that realize.
Oh yes, ah, over 15 years pàápàá.
Ah, no, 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 good to see you again indeed.
Good to see you. Good to see you. Ẹ kí ló wá ṣe bí?
Wàá gba contract, of course. So kí ni wọ́n náà wá ṣe ń yọ ẹ̀?
Èmi náà wá gba contract. Ọ̀rọ̀ àtijọ́ ni.
Ọ̀rọ̀ àtijọ́ àná àti mú ni.
Ọlọ́run àwọn aṣàánú gbogbo wa.
Okay, so because máa fẹ́ ká tún jókòó ká lè sọ̀rọ̀ better.
Okay, that's fine. Card tèmi náà lélẹ̀.
Okay, card mi rẹ̀.
All right.
So a lè wéra láti sọ̀rọ̀ better.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Yeah.
Okay.
Good to see you again, man.
Good to see you too.
Yeah. All right, buddy.
All right.
Yeah.
Hello, sir.
Oh, please sit down.
Okay, sir. Yes, sir.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Go ahead, sir.
And mo fẹ́ kó fún mi ní straight answer.
Okay, sir.
Bí mo ṣe park sínú compound ẹ̀ sẹ́yìn, mo rí lady kan wájú mi tó wọlé wá sínú compound. Lady yẹn ó chocolate, ó ga ṣùgbọ́n kò ga púpọ̀, ó dẹ̀ ní pointed nose. Ó ṣe.
Oh, that should be a new sales executive, Ayomiposi, if I'm not mistaken.
You mean?
Yes, sir.
Okay. Lọ sínú ọ́fíìsì sọ pé mo fẹ́ rí níbà.
I hope all is well, sir.
No, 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 kò sí problem, no problem.
Okay.
I just want to see her.
Ẹ sir, ẹ sure pé kò sí any problem?
Kò sí problem.
You sure, sir?
Mo ní kò sí wàhálà.
Apologies, sir.
Good day. Were you not the one I offered the ride, but you declined?
I'm really sorry, sir. I didn't know you were connected to this place. I was actually in a hurry to resume work. I'm very sorry, sir.
I am not upset with you. I can see that we have a hardworking lady working with us here.
Thank you, sir. Thank you very much, sir.
You're welcome. Please, you may go.
All right. Thank you, sir.
Doctor, ẹ ní ọkọ mi tó wà perfectly okay, àbí?
No. Ah, no. Ọ̀túnba is fine. Ọ̀túnba is fine. But ìgbà tí mo ṣe àwọn àyẹ̀wò tí mo ṣe fún wọn, ó jẹ́ kí n rí pé Ọ̀túnba ò ní láti engage ara wọn ní any form of stress. Wọ́n gbọ́dọ̀ rest gan-an.
Iṣẹ́ wo ni mò ń ṣe tí mo máa fi stress ara mi? Ilé mò ń wà.
Mi ì lè jẹ́ kó stress ara ẹ̀ torí pé mi àtọkọ mi àṣì young. Mi ì dẹ̀ ready àti dòpọ̀ ọ̀sán gan sí.
One more thing.
Yes.
Ẹ máa ní láti bá mi monitor Ọ̀túnba gan. Torí àwọn oògùn wọn yẹn, wọ́n gbọ́dọ̀ máa lò déédéé. Kì í ṣe pé wọ́n á lò kan láàárọ̀, àti wọ́n á di pé bóyá wọn ò tún lò kan lálẹ́.
Ó fẹ́ máa fẹjọ́ àgbàsọ̀kà. Torí bóyá ìjókòó yìí, òun ni nọ́ọ̀sì nínú ilé. Àsìkò lásìkò tí oògùn mi bá ti tó ló máa ń gbé fún mi.
Doctor, fúnra mi ni mo máa administer oògùn ẹ̀. So mo mọ gbogbo àsìkò tó yẹ kó lo each of his medication. So lórí yẹn kò sí problem.
That's very beautiful. And I think on that note, I think I need to take my leave.
All right.
Thank you, my Ṣé gan?
Thank you, doctor. All right.
Madam, ẹ ṣé gan ma. Thank you.
Oh, doctor.
Mr. Aramide.
Yeah, here already.
Ah, mo wà níbí.
So, how is that now?
I know he's doing very fine. He's doing very fine.
Oh, that's good.
That's fine. Yeah, okay.
Oh, all right, take care of yourself.
Ah, thank you. Ẹ ṣé gan ma.
Thank you, doctor.
Yes, madam. Yeah.
How you doing, son?
Ọmọ bàbá ẹ̀. How was today?
It went fine. Ṣé ẹ̀yin ògùn yìí ṣá?
Doctor mi, nọ́ọ̀sì mi nínú ilé ní kò lè lọ́wọ́ ẹ̀. Ọmọ pé mọ́mí ẹni nọ́ọ̀sì mi, òun ló fún mi lóògùn mi lóòrèkóòrè.
That's true. That's true. That's true.
Doctor ti confirm pé bàbá ẹ̀ wà òkè, ó kàn ní kó má stress ara. Mi ìdẹ̀ kọ́kọ́ mi wàhálà ṣe, so kò sí problem.
Ó tẹ̀ fún mi ṣe mi ò ní fúnra mi.
Ẹ gbọ́. Yes.
Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín, ṣùgbọ́n mi fẹ́ kí dáàdì gbọ́. Ó yá, já lọ sọ.
Ọ̀rọ̀ ta ni bàbá bàbá ló máa
Tọ́tọ́ tó bá ní ká fi tó ẹ létí àjẹkù gbọ́.
Ẹ ilé làpótí jókòó débi.
Àjábọ̀ fún but sísè mi àtọmọ mi.
Kò sí wàhálà. Èmi náà gbọ́dọ̀ kí ló kàn mí kàn? Kò sí wàhálà.
Tí bá sọ fún mi wípé lady tẹ̀sán wípé rí nígbà tí wọ́n bá mi lọ́fíìsì tẹ̀sán pé ní reception. Tí bá ní mo ti rí lady yẹn kan.
But mi ò attach nǹkan kan mọ́ ju pé she only caught my attention as a respectable lady, and mo rí pé she possess this natural beauty kind of a thing tí mo admire. That's all.
Mummy, kò tiẹ̀ tí wọ́n á ń ṣe ìyẹn ni mo fẹ́ sọ.
Yes.
Ṣé rí lady yìí? There is this particular day tí mo kúrò nílé tí mo lọ sọ́fíìsì. So ẹ̀yìn ẹ̀ ni mo rí bí mo ṣe súnmọ́ nìyẹn. Mo wá sọ pé hello, òun wá ní hi. Mo wá ní ṣé mo lè fún ní ride? Mo ṣe decline. At the end of the day, lady tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun ni obìnrin tẹ́ sọ wípé ẹ rí last time tẹ́ wá bá mi lọ́fíìsì.
Wow.
Ẹ mọ́mì, ṣé àsìkò ogun mi ò tí tó?
Dáàlì ń bọ̀, ó máa lògùn ẹ̀. Tí bá mọ dáadáa. Tí ní feelings fún nìyẹn. Àbí?
Tí n bá sọ pé mi ò lè dáhùn question yẹn gan.
Mm.
Bóyá mo love ẹ ní o àbí mi ò love ẹ o, I can just say.
Mm.
Ṣíọ, ṣó tán? Gbogbo tẹ́ǹsán, òun rí látẹ̀lẹ́wọ́ mi.
Lover boy. Oh, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ pátápátá ni mo gbọ́ lókè o. Like they say, he who finds a good wife finds a good thing.
Ṣé ó tán yín?
Mọ́mì, mọ́ mọ́ mọ́, nǹkan tó bá gbọ́ gbọ́ kó sọ. Kọ́ máa lo ète fún wa.
Ẹni ẹ dúró, ẹni tó wà lókè ń gbọ́ yìí. Èmi tí mo wá wà ní pàkọ́ yìí ní mi ò ní gbọ́. Ẹ fọ̀rọ̀ lẹ̀.
Kí ni wọ́n mọ̀?
Bá a bọ̀ wá jókòó sí mi bí ọmọ ìyàwó tí ẹ bá discuss nípa ẹ̀ ní kẹ́ ẹ jẹ́ kí a rí. Ẹ jókòó báyìí, jókòó báyìí. Mo gbọ́ pé àwọn ará wọn máa rójú ẹ̀kọ́ lè mọ̀ pé gbogbo ohun tí wọ́n sọ.
Gbogbo ẹ̀ ni mo gbọ́.
Báyọ̀ sọ, kí ni wọ́n mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni wọ́n mọ̀ ń pa àkọ́tà sọ?
No, you see, ọ̀rọ̀ tó kàn gbogbo wa ni. Torí pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ ìyàwó dáadáa sílé, ohun dáadáa ló ní láyé ẹ̀ yẹn. Kì í ṣe pé òun tẹ̀ ń sọ burú tàbí kò dáa. Èmi náà máa dá sí eventually.
Bẹ́ẹ̀ni,
Ẹ bá àgbọ̀n ṣe bá láyé nìyẹn pé àwọn mọ́mì ẹ̀kọ́ máa ń bọ̀rọ̀ lọ tó bá ti dolóbìnrin ní.
ìyá àgbọ̀n.
Àwọn irú obìnrin rere bẹ́ẹ̀ lọmọ mi náà máa yá.
Àmì.
Àmì àmì daddy, èmi náà dẹ̀ wá fi dá yín lójú pé mo ò ní disappoint yín.
Ó ga ọ. Wọ́n ti máa ń sọ pé omi lè yàn sẹ́ ẹ̀ mo ṣẹ̀ wá gbà ní. Bíbẹ̀ kọ́ èmi àti onípàdé ibi tá a ti pàdé yẹn. It's been long.
You know, ìtọ́ra ẹ̀ ni ó fi yẹ kí á wà careful pẹ̀lú gbogbo nǹkan bá ṣe síra wa.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Torí pé kò síbi tí a ti lè pàdé gẹ́gẹ́ bó ṣe sọ.
You're very right. Àwọn tí mo pè ní àti lè pàdé bẹ́ẹ̀. Àìpà ti ṣe láburú síra wá ń sìn, ojú wo la fẹ́ máa fi wúra wa.
Imagine.
Good to meet you. Good to meet you.
Nice to meet you too.
Yeah. Dúpẹ́ fọlọ́run ṣá.
But it seems I'm noticing something here.
Kí ni?
Àwọn ìyàwó àtàwọn kan.
Àwọn ìkànnì rẹ̀ wọ́n yìí.
Nǹkan gbogbo wá mo ṣe dangerous sí nígbà kan.
Àwọn. In actual sense, well, I'm still single actually, but mo mọ̀ pé pretty soon. Ọlọ́run á ṣe.
Náà ta ti wá pàdé padà báyìí.
Yeah.
Mo ń plan láti wed.
Oops. Good.
Ìwọ ni mo dẹ̀ fẹ́ kó best.
Oh my God! Wow! Congratulations, Adimi. Ìyá ẹ̀ fúnlẹ̀. Thank you. News, congratulations, Adimi.
Thank you.
Ah, that is sweet. Well, I'm honored. And of course, who is the lucky girl?
Especially.
Mo lè wait láti meet ẹ. Mo ní láti explain fún how good-hearted you are. Trust me, I'll do it.
So, gbọ́dọ̀ tètè wá pọ̀ sí wa.
Yẹ́sù wàhálà Ọlọ́run akọ àwọn ẹ̀ ṣe.
Sir, I really don't know what to say. Gbogbo nǹkan tí wọ́n sọ yìí. In fact, I'm short of words.
Although a good man, gbogbo àwọn staff náà dẹ̀ máa ń sọ̀rọ̀ yín ní dáadáa. I would say that you deserve a better person than me. I'm sorry, sir.
Ayomiposi, I know exactly what I want in a woman. Love has no definition to what it's worth and to what it does not deserve. All I want from you is your acceptance and commitment. Please, Ayomiposi.
But I'll need some time to think about it.
That's kind of you.
Thank you, sir.
Okay. I will give you time.
Big sis.
Hmm? Yeah. Guess what?
What is that?
Ọ̀gá mi ti padà ṣe aṣọ lójú eégún.
Sis, nǹkan tí ẹ̀ ń sọ yìí ni.
Ṣé wọ́n ti sítórì tí mo sọ fún ẹ nípa bí mo ṣe meet ọ̀gá mi?
Sis, mo ti rántí. Tí ẹni ọkùnrin kan fẹ́ gbé ẹ̀rọ lẹ́tà guess pé NDA.
Àṣé gbogbo ilé tó ń ṣe àṣé drama ní gbogbo ẹ̀. MD wa, wọ́n ti padà ask me out ọ̀nà afẹ́fẹ́ mi.
Kí lèèyàn sọ fún wọn?
Mi ò fẹ́ sọ fún ẹ. Mo ní màmá òun mọ̀.
Ṣé ẹ ní feelings fún wọn ni àti wípé irú èèyàn wo gangan lọ̀gá yín?
Gẹ́gẹ́ bí òye wọn tí mo máa ń gbọ́ lẹ́nu àwọn tó kù mí níbi iṣẹ́, èèyàn dáadáa ni wọ́n. Èmi fúnra mi mo ti wá take time láti study wọn dáadáa. He's cool, he's calm, he's cute, and he's very hardworking. So, to me, it's cool. It's fine for me.
Sis, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ẹ̀yin náà kì í ṣe ọmọdé o.
Ah, you don't really know. I still have to think about it.
Better. Sis, ìgbà wo lẹ máa gbé mi jáde?
Ṣé ọmọ kékeré ló pọ̀ ọ́? O nílò láti ní boyfriend.
Boyfriend.
Yes, because mo ò ní máa gbé e jáde ní gbogbo ìgbà. Ìwọ náà kéré mọ́.
Ẹ sọ fún mi nísìnyí pé kí ló máa ní boyfriend káàkiri.
Yes, lọ ní boyfriend, o kì í ṣe ọmọ kékeré.
Kí ló máa ní boyfriend. Ó kì í ti gbọ́, èmi náà gbé síta náà, àbí náà.
Yeah. Má bẹ̀ síta o, má bẹ̀ síta o.
Hello, Ayomiposi. See me in my office. All right.
Ẹ̀rọ sir.
Have you forwarded the matter to the marketing company?
Yes, I've done that.
And what did they say?
Actually, nǹkan tí mo fẹ́ wá sọ fún yín nìkan tó di pé. Yes, sir.
Take this file to your office. Go through it.
Okay, sir.
Ah, go there. Make sure when you get back to me.
Okay. Okay, sir.
All right.
All right, sir.
Do that on time.
All right, sir.
You can go.
Uncle Adémídé, ẹ má bínú wípé mo pè yín.
Mi ò bínú ò pé ilé Ṣọlá.
Lórí ọ̀rọ̀ sister mi ló jẹ́ kí n pè yín.
Okay.
Lákọ̀ọ́kọ́ náà, èmi àti sister mi àjù méjì lọ lọ́wọ́ àwọn òbí wa. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí ọkùnrin kankan kó hurt sister mi. Nítorí ṣẹ́rí sister mi bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹ, nǹkan ẹlẹgẹ́ ni wọ́n jẹ́ lójú mi and I love her so much. So mo fẹ́ mọ irú ìfẹ́ tóòtọ́ tẹni sí sister mi àbí ẹ̀kan bá wọn ṣeré ọlọ́wọ́ dé ni.
You see, nǹkan tó múnú mi dùn jù ní àkọ́kọ́ ni wípé ìwọ àti sister ẹ nífẹ̀ẹ́ ara yín gan gidi gan.
A nífẹ̀ẹ́ ara wa gan, Uncle Adémídé.
And that makes me happy.
Àmọ́ nífẹ̀ẹ́ sister mi gan.
And back to your question. Wúrà.
Uncle Adémídé.
I love your sister so much. So dearly much. Mi ò fi sister ẹ̀ ṣeré. Àbí kí ni mo lè fi ìfẹ́ sister ẹ̀ bó ṣe rí nínú ọkàn mi, kí ni mo lè fi wé náà? Kò ní àfiwé o. One good thing is that I, Ademide, don't joke with your sister. I love her so much. So ìdí nìyẹn tí o fi wà worried tó fi sọ wípé you just have to see me.
Uncle Adémídé, ṣé kò tó torí ni? Nítorí pé mo gbọ́dọ̀ mọ̀ bóyá ẹ nífẹ̀ẹ́ sister mi àbí ẹ kàn bá wọn ṣeré ọlọ́wọ́ dé ni.
You understand that? You understand that? But the good news is this. Like I said earlier, mo nífẹ̀ẹ́ sister ẹ̀.
Now I'm counting on your words, Uncle Adémídé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí sister mi bá ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ pè mí kẹ́ ẹ sọ fún mi ni o.
Sister ò lè ṣe èmi kí n wá pè wọ́n tó jáde rẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí sọ wípé wúrà nǹkan báyìí sister ṣe mí. I will do that. Now let me ask you a question. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé sister ẹ̀ oúnjẹ Abídèmí?
Uncle Adémídé, ẹ funny gan-an. Ṣé ìlẹ̀ fẹ́ máa sọ fún mi pé sister mi ń jábídé mi? Mo mọ̀ pé sister mi ń jábídé mi, Uncle Adémídé.
Okay, you see, kò wá ṣe ibi tó rò lọ yẹn o. Tí n bá sọ fún ẹ wípé Bídèmí tí ẹ̀gbọ́n ẹ ń jẹ́ yẹn, ìkan lára àwọn orúkọ ìyá tó bí mi nìkan.
Ee, Uncle Adémídé, ẹ funny gan-an, ẹnu yín dẹ̀ dùn.
Hello?
Akin ló ń sọ̀rọ̀.
Akin. Kí ló dé tó ń pè mí àti pé báwo ló ṣe get nọ́mbà mi?
Ayọ̀mí pọ̀ sí. Mo lè get number ẹ̀ anywhere, any day, anytime. Alright? Mo mọ̀ pé mo ṣẹ̀ gan. Mo dẹ̀ ṣẹlẹ̀ dá ẹ̀. I just want you to forgive me. Honestly speaking, mi ò lè ṣàlàyé pé nǹkan báyìí ló ṣe mí ní time ẹ̀. I've offended you seriously and I'm saying a very big sorry torí Ọlọ́run. Ayọ̀mípọ̀sí, jọ̀ọ́ má bínú sí mi. I want us to come back together. Mo fẹ́ ká máa fẹ́ra lọ. Jọ̀ọ́.
Akin. Sórí tó o bá fẹ́ kí Ọlọ́run kó bá mi bá tiẹ̀ jẹ́ lódìndín. Tó o bá fẹ́ rí ìdààmú ní ayé ẹ̀ àti lọ́run, má ever pe nọ́mbà mi mọ́. Kí mi àtẹ́jọ́ ṣe kí ni? Ṣo gbádùn ṣá? Ṣórí ẹ̀ pé ṣá? Ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Oh, o ti gbàgbé àbí? Ìgbàgbé ń ṣí àbí? So gbogbo òṣìrànù tó ṣe nígbà yẹn, ó ti kúrò lọ́pọlọ ẹ̀. So o kàn fi pé o lè lọ kódà padà sínú life mi bó bá ṣe wọ́n àbí? No, that's not possible, okay? I'm sorry it's too late.
Ṣó wá rí, jẹ́ kí n wọ̀nà ẹ̀ nílé ayé ẹ̀, má ever, ṣòtúbọ́, má ever pe nọ́mbà mi mọ́. Tó bá fẹ́ kọ́lọ̀ kó bá mi bá tiẹ̀ jẹ́, má ever pe nọ́mbà mi mọ́, ok? Mo ti lẹ́ni tí mò ń fẹ́, mi ò dẹ̀ lè padà sọ́dọ̀ ẹ̀ mọ́ láyé láyé. Mo lò ṣe olórí burúkú yìí, kó sì dànù jàre.
Sister mi, ẹ má sọ fún mi pé nǹkan kí ló tún pè yín yẹn.
Olórí burúkú ẹ̀ ló ń pè mí náà.
Kí ni problem ẹ̀? Kí ló ń wá pẹ̀lú yín? After òun ló jíù tí náà.
Ó sú mi o, ó sú mi o. Ó ní ẹ kìnnìkan kìnnìkan, òun fẹ́ kémi àtòun ká get back together. Ṣé yẹn possible ni?
Kò possible o, sister mi, kò tẹ̀ possible rárá rárá. Kí ni problem ẹ̀? Advice tèmi fún yín ni wípé ẹ má ever pick call ẹ̀.
Ah, ṣebí kò tiẹ̀ wo jẹ́ ní tiẹ̀ bá nọ́mbà ẹ̀ sìn. Máa bá nọ́mbà ẹ̀.
Rubbish wo nìyẹn?
Rubbish ló ń ṣe náà. Can you imagine? Ó sọ fún mi pé ẹ kémi àtòun ká tó ríra kìnnìkan kìnnìkan, òun fẹ́ kémi àtòun ká get back together. Láti ọdún tó ti ṣọ́ lọ, ṣé ó expect pé kí n fẹ́ òun láti ọdún tó ti lọ?
Kò tiẹ̀ possible rárá rárá. Ẹ má ever ever pick call ẹ̀. Advice tèmi fún yín nìyẹn. Má ever pick call ẹ̀. Rubbish wo nìyẹn? After òun ló jíù tí náà.
Kò sí problem, máa bá nọ́mbà ẹ̀ nísìn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá nọ́mbà ẹ̀ o.
Rubbish.
Ayomi, I realized you are not happy. Mo dẹ̀ bí ẹ pé kí ló ṣe é, you are not talking to me. Eh? Kí ni nǹkan gangan tó ṣe ẹ́?
Adémi, I'm okay. Mo kàn ní mood swing ni.
Nothing much. And you are like this. There must be something. Gbogbo ọ̀nà tí ọkùnrin fi ń fi ìfẹ́ hàn sóbìnrin ni mo ti fi ìfẹ́ hàn ẹ́. I show you care. Eh? So nǹkan gan tó bá ń ṣe é ni kò sọ fún mi.
Baby, it's about your friend Akin.
About my friend?
Yes.
Kí ló ṣẹlẹ̀? What happened?
Nǹkan bí 3 years ago, èmi àti Akin, I were in a relationship. But although it wasn't something serious then. Ọjọ́ kan ni mo lọ sílé Akin tí mo dẹ̀ ká pẹ̀lú obìnrin mi. Ever since then, Akin ò bother láti pè mí bóyá kó tiẹ̀ apologize. Ó kàn disappear láti ìgbà yẹn ni. Not until ọjọ́ tí mo tún wá pàdé ẹ̀ ní ọ́fíìsì. O ò lè believe pé àtijọ́ tí mo ti rí lọ́fíìsì, àtijọ́ yẹn ló ti ń pè mí tó dẹ̀ ń disturb mi. Mo dẹ̀ sọ fún mi pé okay, I am your wife to be. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀ mọ́. Gbogbo kíní ẹ̀ ló kàn kọ sí mi lọ́pọlọ ara mi. I'm just saying.
Hello, first question mi ni, hope Akin didn't touch you when you guys were dating?
No, no, no. Ọlọ́run rí inú mi, mo parọ́, nǹkan kan ò ṣẹlẹ̀ láàárín mi àti. Irú àlá wo lélẹ̀?
Okay.
Oh, excuse me. Hello?
Sister mi, mo lálàá kan sí yín o. Àlá yẹn terrible gan ni o.
What?
Sister mi, ẹ wò, ẹ máa bọ́ ní báyìí báyìí o.
Calm down, calm down. It's okay. It's okay, calm down. Ọlọ́run ló jẹ́ ká rí nǹkan tí ó dáa.
Sister mi, ẹ wò, ẹ máa bọ́ ní báyìí báyìí o.
Don't worry. I'll be with you very soon. Èmi náà máa kúrò mi tí mo wọ́n fún màmá bọ̀ wọn.
Mo ti gbọ́, sister mi, but mo nídìí yín nílé báyìí báyìí, ẹ jọ̀ọ́, ẹ máa bọ́ ní báyìí o.
Kí ló ṣẹlẹ̀?
Àbúrò mi Wúrà ló pè mí, Ọlọ́run lálàá sí mi pé àlá yẹn ò dẹ̀ dáa. Àyà wọn dẹ̀ ń já ọ̀sán.
Ah, God forbid, àlá búburú.
Baby, jẹ́ kí n tètè máa lọ.
Okay, in that case, jẹ́ mú car keys mi so màá ní ìwé ọdún ló.
Here.
You don't really have.
No, I need to do that. I need to do that. No.
Ọ̀yá gbẹ́rẹ́! Ikú ọmọ rẹ̀ lọ bọ́lẹ̀. Ọmọ rẹ̀. Tó bá dìde, wọ́n jẹ́jẹ́. Ikú náà ń bá ọtí gbà. Tó bá náà ní gbẹ́rẹ́ ọmọ kúkú yà. Àwọn ẹsẹ̀ dànù. Àwọn ẹsẹ̀. Níbo? Ẹni bá tí ọmọ yẹn kú ọ̀sẹ̀ wẹ̀rẹ̀. Ayọ̀mí! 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 Ayọ̀mí!
Báwo ló ṣe máa jẹ́ pé ìta tèmi ni wọ́n ti kidnap ọmọ tí ó wá ọmọ mi wá, àlejò ọmọ tèmi?
Ẹ tẹ́ bá mi pè wọ́n ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bá mi tún wọ́n pè ó. Bá mi tún wọ́n pè wọ́n mi ẹ jọ̀ọ́.
Okay, ó ti ring ẹ́. Oh, hello, Commissioner. Yeah, Chief Albert here. Ẹ mo ní kí n béèrè lọ́wọ́ yín ni. A ti gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ Ayọ̀mípọ̀sí tí à ń wá yìí. And it's getting a bit late. Kí ni ẹ̀ ń bá mi ṣe sí i?
Ọ̀túnba, mo assure yín pé a máa rí ẹni tí ẹ ń tà sọ yìí. Mo ti instruct area commander àti DPO tó wà ní jurisdiction case yìí, and they are really working on it.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n o.
Anyway, I just want to thank you. Nítorí DPO náà sọ bẹ́ẹ̀ fún mi pé ẹ ti pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀. So, but ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi intensify effort. I'm going to greatly appreciate you.
Tani o.
Listen, Laura, Laura, hmm? Laura,
Ọmọdé mi dé, please look for look for my sister for me.
just take things easy. Take care easy. Amari, eh?
Ìsọ̀rọ̀ gidi ni.
My little sister mi ò gbọ́dọ̀ sọnù. Ẹ bá mi wá wò ó.
Amara yọ̀ mí pọ̀ sí i. Stop crying.
Officer,
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè explain little nípa nǹkan tó ṣẹlẹ̀ so that ìyá lè help wa nínú investigation yìí?
Ẹ wo, officer, I just don't know what to say.
Son, you need to be calm and be a man. Wọ́n tí wọ́n pa wá yìí. It's very good. Keep calm. Kò dé dáhùn gbogbo béèrè tó bá bí inú àwa òbí pàápàá máa dùn tá a bá tètè rí ọmọ yìí.
Ó sọ pé òun fẹ́ máa lọ. Ok, mo dẹ̀ sọ wípé ok, kí n lọ drop ẹ̀ nílé. Bí mo ṣe ń drive out of the compound, mọ́tò yìí kò wá from nowhere. Ó ṣe cross wa mọ́lẹ̀ nìyẹn. Báwọn guys ṣe jáde nìyẹn. Mo kàn wo wípé mi náà sọ̀kalẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Bí wọ́n ṣe mú ìbọn, wọ́n ṣe fi push mi tí mo máa fi lajú padà. I could not see Ayomiposi. They've taken Ayomiposi away, officers.
Oh, to aid our investigation, ẹ lè rántí face any of them?
I couldn't see their faces.
Ok, ṣe lè mú adé ibi tí scenario yẹn ti ṣẹlẹ̀, bóyá lè rí anything tó máa serve as clue just to aid our investigation more.
That's okay. That's okay by me. Ẹ jẹ́ ká lọ.
Hello ma. Lórí lady ọmọ Ọ̀túnba tó kidnap yẹn ni ma.
Mo ní information fún yín ni mà, bẹ́ẹ̀ ni mà. Mo tẹ́ wọn nísinsìnyí, mo rí ibi tí wọ́n tán gbé lọ mà. Iṣẹ́ nínú uncompleted building kan ni mo rí wọn tán gbé wọn lọ mà. Yes ma. Yes ma.
Meanwhile, nítorí gbogbo master gbogbo environment yẹn.
Okay, no problem ma.
Kò send details.
All right, ma.
Èmi kọ́ mo sanwó ẹ̀mí, wọ́n ti gbéṣẹ́ ẹ̀mí ẹ̀ fà wá ni. Kò lè ra dákẹ́. Tó bá pariwo ju àbára ibi tó yẹ kó.
Ọ̀gbẹ́ni, nọ́mbà ilé yóò lọ. Ilé o, ó kàn tiẹ̀ rí.
Jùlọ kó tiẹ̀ gbé kó gbé.
Kò gbé kọ́ bí ti bá òun kọ́ ló gbéṣẹ́ fún wa yìí.
Ọ̀gbẹ́ni, ẹ farabalẹ̀. Mo ti pè é, ó lè sọ fún pé ó máa bá wa níbà. Ẹ fara yín balẹ̀.
Freeze!
Ah!
Go your knees!
Ah! Ah!
You are safe.
Ah! Ah! Move! Ah!
Ṣé o pé mo wá ṣe níbí báyìí? Gbogbo eléyìí tí mo ti bẹ̀ ṣe látàárọ̀, ìyẹn kékeré ni o. Lọ́wọ́ rẹ̀.
Akínrọ̀rọ̀ wá ṣe.
Ó dẹ́ lójú pé o lè testify against ẹni court of law tó bá rí.
Bàbá, mo dá àwọn ọmọ lẹ́la, màá tún dúró sí mo wá. Ẹ ti pa àwọn èèyàn mi, ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé. Èmi nìkan ló kù. Bàbá yóò mú wọn mú wa. Màá dúró tì, màá jẹ́wọ́ mo dá wọn dáadáa, màá dúró tì dáadáa.
O mọ ibi tó ń gbé, o mọ gbogbo details ẹ̀.
Bàbá wọn bẹ̀rẹ̀ àwọn tá a kọ̀ wá. Kó dà mọ́ wọlé tó gbé wọn bí tó sọ, wọn bí tó ti.
Mr. Adeleke.
Akin.
Yes.
We are from the federal stars. We have a warrant for your arrest.
Ah.
Show you.
Èmi. Kí ni mo ṣe? Ah. But you can't just come to my house and say you want to arrest me.
This way. This way.
Respect yourself. Let's go.
This way.
Can I just explain myself? And
When you get to the station, you explain yourself.
But I
Move it.
Ata ló fi sẹ́nu igi àbá.
Okay. Make sure kó get gbogbo àwọn evidence yẹn correctly. Because tá a bá ṣe bẹ́ẹ̀, a ní case against man yẹn o. Good. Oh, hold on, má cut ẹ o. Okay.
Mo ní kí n sọ fún pé nìkan lára àwọn criminals confess.
Good.
Ó ní wọ́n Mr. Kunle Ajíbádé pé òun ló rán àwọn.
Fantastic. Ìwọ pé Detective Kọ́lá kó take up case yẹn. Mo ní special assignment fún wọ. This is good news. This is good news.
Ẹ jọ̀ọ́ yín Sunday ìbẹ̀rù nígbà yẹn.
Nurse, máa látẹ̀kùn ẹ dá mi lóhùn náà, látẹ̀kùn tá tí expect yẹn wá dá wa lóhùn.
Wúrà.
Àyẹ́ká sàn.
Báwo ni ṣe wà? Okay.
Mo wà òkè.
Báwo ni everything? Báwo ni ara sister ẹ̀?
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ̀yin méjì mo ṣe ń béèrè ní wíwá yìí. Voice ẹ̀ tí mo gbọ́ ẹ̀ ló yẹ kí n wo ẹ̀yìn.
Ṣé kò sí?
Sí wàhálà, nǹkan kékeré kan ló gbé mi wá sí bíbá yìí. Mi ì mọ̀ bóyá o ti gbọ́ àbí o mọ̀ nípa nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. But tó bá ní anything tó mọ̀ nípa ẹ̀, mo fẹ́ kó sọ fún mi, as in fún mi ní straight answer nípa ẹ̀. Ṣé o mọ̀ anybody tó ń jẹ́ Kúnlé Ajíbádé? Ọ̀ tó sá ẹ̀gbọ́n ẹ̀ àbí nǹkan kan wà láàárín? O dẹ̀ sure pé kò sí nǹkan kan lára àwọn méjèèjì? Ok, ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́? Bóyá kò lead mi lọ sí ọ̀dọ̀ nígbà yẹn.
Nurse, máa ń pọ̀. Tó bá jí fún wa ní láti lọ.
Ẹ má bínú màá, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé nǹkan ni màá kó drugs fún mi. Mo tẹ̀sẹ̀ fún wọn list.
Òkè wá dá wa lóhùn ẹ jọ̀ọ́.
Okay. Ah, but why to feel sound by now? Ṣé mo kí bó ṣe ṣe nìyẹn tó fi jẹ́ ká lose millions of naira? Ṣé mo àbí? Now, mo fẹ́ jẹ́ kó o lọ bá àwọn guys. Make sure kó padà sí company wọn. Kó dẹ̀ sign deal yẹn. You understand me? Tó bá fail, that means you are toiling with your job. Oh.
Adémídé.
So how are you now? So ẹ má bínú pé mo keep you waiting.
No problem, sir.
So kí ni nǹkan tẹ́ ẹ sọ wípé fẹ́ rí mi?
Case Ayọ̀mí pọ̀, òun ló gbé mi wá sí ibà because ìgbà tí I interrogate àwọn guys yẹn, ẹyọ kan náà àwọn ọ̀daràn ó ní láti sọ fún wa pé orúkọ èèyàn kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú tó ń ṣiṣẹ́ lọ́fíìsì yẹn. Ìgbà tó dẹ̀ dárúkọ yìí, tèmi gbórúkọ yẹn, mo pe Ayọ̀mípọ̀ àti Wúrà, mo bèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀ náà ṣe jẹ́. So àwọn ẹ ló jẹ́ kó yé mi pé ilé iṣẹ́ yìí lẹ́yìn ẹ̀ tí ń ṣiṣẹ́.
Orúkọ wo ni?
Kúnlé Ajíbádé.
Kúnlé Ajíbádé.
Yeah.
Ìkan nínú àwọn staff iléeṣẹ́ mi. In fact, òun ni operation manager iléeṣẹ́ mi.
Oh, okay. Kò sí problem nígbà yẹn, cause àwọn guys ń sọ pé ẹni tó ń rán àwọn iṣẹ́ mi.
Ìyẹn ò ń ṣe wàhálà. Gbogbo details bẹ́ẹ̀ ṣe máa mú Kúnlé Ajíbádé send ẹ̀ sórí fóònù.
Good. Ṣé ẹ lè forward ẹ̀ sórí WhatsApp mi?
Why not?
Ẹ jọ̀ọ́, bá ń tó bá ń.
Good evening. Láti bo?
I'm Detective Kola. Yes, my partner.
Detective Adébímpé.
I need the attention in station one.
Attention, station wo ni ẹ?
Iklan Police Station.
Ikeland Police Station. Ah, kí ló ṣẹlẹ̀?
Kò sí ọkọ̀ akọni láti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ yín ni. So I need attention. Bẹ́ẹ̀ sọ.
Ìgbà tí mi ò kúkú jẹ gbèsè jẹ́ lọ.
Agbé mọ́tò tí wàá wá sá.
Ṣé yín ni màá tẹ̀lé?
Bẹ́ẹ̀ ni sá.
Tó bá wá rí bẹ́ẹ̀, ṣé mo lè sọ fáwọn èèyàn mi?
Rárá sá, tẹ́ bá dé station wa, ẹ lè pè wọ́n.
Fóònù wà lọ́wọ́ yín sà, tẹ́ bá dé station wa, tẹ́ bá nílò ẹnìbọ̀ láti pè é, ẹ fi fóònù yín pè wọ́n.
Okay. Ọ̀gá ọlọ́pàá, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò. Ṣé ní èmi tẹ́ wò yìí, èmi ni mo kọ́kọ́ ń bá Ayọ̀mípọ̀ sọ̀rọ̀. Àpé Ayọ̀mípọ̀ sí o, mo fẹ́ fẹ́ ẹ, mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. Kò dẹ̀ sọ fẹ́mi pé òun ò gbà. Àbí tí mo rí pé ó bẹ̀rẹ̀ sí ní máa bí ọ̀gá mi. Àwọn wà pé kí ni mo lè ṣe o. Ibi tí ọ̀gá mi lágbára sí ni wọ́n lò lọ́ fi gba Ayọ̀mípọ̀ sí, ọmọ tí mo nífẹ̀ẹ́ lọ́ fi gbà mọ́ mi lọ́wọ́.
Wá wò kí lèmi náà lè ṣe. Èmi náà ṣe wá lọ dọ́gbọ́n tí mo dá yẹn. Ṣé wá rí gbígbé tí mo gbé yẹn, kì í ṣe pé mo fẹ́ pa àbí mo fẹ́ ṣe léṣe o. Tí ẹ bá wò dáadáa, ẹni tó ń dán sí jùgbà tí mo gbé gan lọ, torí mò ń tọ́jú ẹ̀ ni. Ọkàn mi ni pé kí n máa bá alájọṣepọ̀, tó bá wá lóyún tó ń yẹn dé dáadáa. Kò ní ní choice tó bá ti bímọ fún mi ju kó fọ́ mi lọ. Ọ̀gá mi á dẹ̀ gbà kádàrá. Ìdí tí mo ṣe ṣe nìyẹn. So ẹ má bínú pé mo ṣe bẹ́ẹ̀, jẹ́ ká kàn parí, ẹ má bínú.
Ó wá wájú mi tún parọ́.
Ìparọ́.
Pẹ̀lú gbogbo evidence tó wà lórí tébù kó gbà fún ẹ. Ó wá mú ọmọ ọlọ́mọ, ó wá kidnap ẹ̀, ó jí gbé, ó lọ gbé síbì kan, ó tún wá ní ẹ tó bá ń bá sùn, tó bá lóyún. Ah! Ó tí ó dẹ̀ pé ò tí mọ̀ nǹkan tó ṣe ẹ́ o. Yes, because offence number one, o kidnap èèyàn. Number two, o tún fẹ́ máa rape ẹ̀ because orí ìwà máa bá sùn with against her consent. Tó bá wá lóyún yẹn, tó fi pé kò ní ṣe, then tó bá wá lọ ṣe, tó gba bẹ̀ kú, kí ló máa ṣe? That's number three. Anyway, ẹjọ́ ti kúrò lórí tébù yìí o, ó ti di ẹjọ́ ìjọba. Òun ṣe tàwọn family yẹn mọ́. Àwọn boys tó rán kán lọ kidnap ọmọ, ibo náà ti rí ammunitions? Yes, because we all confess to it pé ìwọ ló kó ammunitions fún wọn.
Ah!
Yes. My advice ẹ, go get good lawyer. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, case ti ó ti kúrò ní ti ìwọ àti àwọn honourable, ó ti di tìjọba.
Mo lọ ilé ẹjọ́.
Dá padà sí sẹ́wọ̀n.
Ah!
Please move.